Ìkọlàbà máa wo aago ọwọ́ rẹ o. Ibi tí kọ́là bàbá wà kí wọ́n súnmọ́ tòsí mi, ẹ máa wo aago ọwọ́ yín o. Ẹ̀kíní, ẹ̀kejì.
Koiki Media bringing the world closer to your doorstep at Ṣakí. Ìlú Ṣakí náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí níbi ọdún ìṣẹ̀ṣe tí ó jẹ́ ọdún Bẹ̀rẹ̀ ní ìlú Ṣakí. Ọdún Bẹ̀rẹ̀ yìí òun ni à ń pè ní ọdún oko nílùú Ṣakí, tí kábíyèsí ọba wa Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí jẹ́ pé gbogbo ọdọọdún náà ni wọ́n máa ń ṣe ọdún yìí láti ìgbà ìwáṣẹ̀ náà ni ọdún yìí ti wà. Nígbà tí àwọn bàbá wa nígbà ìwáṣẹ̀ tí wọ́n bá fẹ́, tí wọ́n máa ń kọ́lé koríko yẹn, tẹ́ pé koríko ni wọ́n fi ń ṣe abà, kí oníkálukú kó tó di pé yóò lọ pa koríko tí wọ́n fi ṣe abà yìí, àbí kí oníkálukú tó kun pápá, wọ́n tó kun ìgbẹ́ oko wọn. Iná ni kábíyèsí ti Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí wọ́n ti kọ́kọ́ ju oko yìí. Tó bá ju oko yìí tán, lẹ́yìn náà gbogbo ẹni tí ó bá fẹ́ kọ́ ilé rẹ̀ nígbà ìwáṣẹ̀ tó fẹ́ fi koríko tí wọ́n máa fi ń bo ilé, ọ̀rẹ́ pé òun ni páànù nígbà yẹn. Nígbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ ṣe kíni, wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa lọ ṣe iṣẹ́ wọn. Àbí ẹni tó bá fẹ́ kun ìgbẹ́ láti lè jẹ́ pé wọ́n fẹ́ dáko sí orí ìgbẹ́, orí ilẹ̀ tó wà tí gbé ti kún bẹ̀. Ọdún yìí náà ni ó tún wáyé ní ọdún yìí tí ń ṣe ọdún 2025 ní ìlú Ṣakí, ilé Ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Gbogbo lóyè lóyè, gbogbo àwọn ológun lógun náà ni wọ́n máa ń wá sí ibi ọdún yìí. Àwọn bàbá tí ẹ̀ ń wò tí mo wà níwájú wọn yìí, àwọn bàbá ọba náà ni ẹ̀ ń wò yìí láwọn ìdílé nídìílé. Gbogbo olórí tó jẹ́ jagunjagun nílùú Ṣakí, gbogbo náà ni wọ́n máa wá sí pálásì yìí lénìí láti wá kí bàbá fún ọdún Bẹ̀rẹ̀. Àwọn bàbá ọba iná lẹ́ ń wò yìí. Ẹ̀rọ bá mi sà, ẹ̀rọ sà. Abẹ́kẹ́ bá wa kí àwọn èèyàn wa nínú ilé pẹ̀lú ọdún tí a ń ṣe yìí níwọ̀nba ráńpẹ́.
Tó a kí gbogbo yín èmi gẹ́gẹ́ bí Alhaji Oyèsàdé ọmọọba àti gbogbo mọ̀lẹ́bí lápapọ̀ àtèyí sàmọ́dún èyí ò ní jáse mọ́, àtúnṣe ẹ̀mí àtúnṣe ẹ̀mí bàbá wa kábíyèsí wa náà, Ọlọ́run mọ́sà lọ́rọ̀ ẹ̀mí wọn, yẹ́mi wọn kún wọn pẹ́pẹ́pẹ́pẹ́ tí wọ́n mọ rí ṣe àṣẹ lẹ́nu wọn, Ọlọ́run jẹ́ ọmọ lálẹ́, Ọlọ́run mọ́ dàlúrú mọ́ wa lọ́wọ́ àtèyí sàmọ́dún èyí ò ní jáse mọ́ náà.
Bàbá mi, ẹ ṣeun sà. Bàbá mi, ǹjẹ́ ẹ lè bá wa sọ díẹ̀ nípa ọdún yìí, ìdí pàtàkì tí a fi ń ṣe ọdún Bẹ̀rẹ̀?
Ìdí pàtàkì tá a fi ṣe ni pé gẹ́gẹ́ bí àṣà àwọn bàbá wa tá a bá lọ́wọ́ wọn tí wọ́n máa ń ṣe ní àsìkò báyìí ní ẹ̀ là máa fi ṣe ìrántí ọdún wọ́n ń pè ní ọdún Bẹẹrẹ. Lọ́dọọdún ní gbogbo bàbá àwọn bàbá wa síwájú náà wọ́n máa ń ṣe. Àwa ní òsì gbọ́dọ̀ sọ àṣà nínà. Sẹ́rí pé àṣà ń bẹ, òfin ń bẹ gẹ́gẹ́ bí àṣà ìlú wa fún ọba kábíyèsí wa náà.
Bàbá mi sà, fún gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà ní òkè òkun tí a ò mọ̀ túmọ̀ Bẹ̀rẹ̀, ọdún yìí kí ló rọ̀ mọ́, kí ni pàtàkì ọdún yìí gangan?
Kí ìlú ó lè tùbà kó lè tùsẹ́ náà ní ọdún Bẹẹrẹ fún ìlú Ṣakí lápapọ̀. Gbogbo àwọn èèyàn wa náà tó sì wà ní òkè òkun òkè ọ̀yà lọ́hùn ní àwọn àgbààgbà wọn, wọ́n ti mọ̀ pé tó bá ti dàsìkò yìí ọdún Bẹẹrẹ ń bẹ. Ìlú ó sì mọ tùbà ní ó sì mọ tùsẹ́. Bí ọba bá ti ń ṣàdúrà, ọba ti ṣàdúrà yìí, àdúrà náà ni wọ́n bá wa di ọdún tí tó ń bọ̀ wá.
Ẹ ṣeun bàbá.
Tí a sì ń retí kábíyèsí,
Bẹ̀rẹ̀ Festival 2025.
bó bá ṣe ń lọ, Bó bá ṣe ń lọ, a sì máa mú hàn wá ní ọlọ́kan-ò-jọ̀kan. Ní ìlú Ṣakí náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Koiki Media bringing the world closer to your doorstep níbi ọdún Bẹ̀rẹ̀ Festival 2025 ìlú Ṣakí, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú àlàyé tí àwọn bàbá wa ṣe fún wa pé ọdún Bẹ̀rẹ̀, ọdún yìí ó jẹ́ ọdún kan pàtàkì tó yẹ pé kábíyèsí á ju koríko ní ìgbà mẹ́ta. Àkókò tí wọ́n bá ti ń ju oko yìí, àkókò náà a máa mú hàn wá tí a máa rí.
Tí a bá ti fẹ́ bí ẹyẹ wọn bá ti fẹ́ sọ pólísì, àwọn díẹ̀ wà, àwọn tí wọ́n pàfọ́ọ̀mù bá tọ̀ di olóògùn níjọ́ Sátidé, wọ́n tó pàfọ́ọ̀mù, ṣùgbọ́n ọjọ́ àìsùn àwọn lásán ṣùgbọ́n tí wọ́n jọ́tọ́dún bẹ̀rẹ̀.
Koiki Media bringing the world closer to your doorstep at ìlú Ṣakí, Ṣakí land, Ọ̀yọ́ State ní Òkè Ògùn. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, Bẹ̀rẹ̀ Festival. Àwọn ìdílé mi, ìdílé ìdílé náà ni wọ́n máa wá fi ìdùnnú àti ayọ̀ wọn, wọ́n wá fi hàn. Àwọn ìdílé mi ló tún bọ̀ wá sínú pálásì yìí. Ẹni tó jẹ́ aṣáájú ogun nílùú Ṣakí ní ayé ìgbà ìwáṣẹ̀, àwọn náà máa wá, gbogbo ẹ̀ la máa fi hàn wá.
Owó labí ọlábí tán, ọmọ ọba ẹ káàbọ̀ o. Bàbá ọba ẹ̀yin ọmọ bàmí owó labí ọlábí tán. Bàbá ọba mi kí ilé ẹ káàbọ̀ àkú ọdún tọdún yìí o. Àmì ó ṣọ̀pọ̀. Akú ọdún ìwọ ń lọ. Owó labí ọlábí tán. Kábíyèsí ọ̀kẹ̀rẹ̀ ní ká máa wọlé. Ó ní ká máa rọra o. Ìgbà ọdún ọdún kan fún gbogbo yín. Owó labí ọlábí tán. Ọmọ àdó máyàmáyà. Nísọ̀rí nísọ̀rí tẹ̀ kí ó wá kábíyèsí ní máa kí yín. Owó labí ọlábí tán. Ìdílé yìí ò ní bàjẹ́. Mo ti rí gbogbo àwọn bàbá ọba. Bẹ̀rẹ̀ Festival 2025. Day 2 ọjọ́ ìsọkó gángan. Àyànjọ́lú. Yóò yẹ yín. Àràṣẹ́gi lọ́ṣọ̀ọ́. Owó lọ bí Ọlábíntán family. Kábíyèsí ní ẹ káàbọ̀ síbi ọdún oko tọdún yìí. Mary J. Food, mo kí ọ. Tó ti rí bó ṣe rọrùn sí. The Fulani community, you are most welcome. Fulani ẹ jòwúrọ̀ kàmbá mọ́dà. Owólabí Ọlábíntán family. Di ọ̀sọ̀dún bí náà wọ́n fi lù hàn rẹ̀ lé. Àpò ọdún o, àpò ọdún.
Closer to your doorstep.
Òde ọ̀dà, òde ọ̀dà, Ìṣẹ̀dálẹ̀ Media Concert. Pàtàkì òkè ògùn mo kí yín ẹ kú kalẹ̀. Àwọn ìdílé wo ló tún yọ látẹ̀yìn? Jankuri. Ẹ kọ́kọ́ sojú sí Jankuri. Jankuri. Orí adé ọbẹ̀ títí lọ́wọ́ yín. Jankuri. Jankuri. Bàbá mi ní bolo. Jankuri. Ọmọ ọmọ rẹ̀ wọ́n. Ẹ ṣeun. Yóò tí wo ló wá ṣe yìí nísìn? Sọ wálé láti Èkó ni. Ìdílé ọ̀kẹ̀rẹ̀ Jankuri, ẹ káàbọ̀ o. Kábíyèsí ní kẹ́ ẹ máa wọlé.
Koiki Media today, bring closer to your doorstep. Live and direct at Saki Bere Festival 2025.
Aláṣà tilẹ̀ Ṣakí, ẹkú kalẹ̀. Káàmì àgbèrè kábíyèsí ọ̀kẹ̀rẹ̀, ẹkú kalẹ̀. Ìkọ́làbà ẹkùn, ẹkú kalẹ̀. Ẹ bá mi kí ìyálóde ọ̀kẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí. Olóyè Sílífátù Àgbékẹ́ Jímọ̀. Ọmọ ogun la rí igun àlágògbò igun tọ́lọ́wọ́ tí fẹnu gbẹ́bọ bàgẹ̀bàgẹ̀ lẹ́yìn àwọn àgbà. Ìyálóde òkè ehò, mo kí wọn. Ọ̀tún ìyálóde òkè ehò, mo kí wọn. Ìyálóde ìlú àlọ́rẹ̀ẹ́, mo kí wọn. Ìyálóde tẹ́dẹ́, mo kí wọn. Ìyálájẹ́ òkè ehò, mo kí ẹ̀yin náà. Àwọn ìbejì tí mo ní ti ìrí kejì Ìkòyí náà ni.